Ẹ kú dédé ìwòyí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Mo kí yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Ẹ káàbọ̀. I welcome you all to this class once again. Ohun tí a ó yẹ̀wò lónìí ni ọ̀rọ̀ ìṣe ní èdè Yorùbá. Kí ni ọ̀rọ̀ ìṣe? Ọ̀rọ̀ ìṣe òun ni verb, Yorùbá verb. Lónìí, a fẹ́ yẹ ọ̀rọ̀ ìṣe méjì wò ní èdè Yorùbá àti ìtumọ̀ tí wọ́n ní, tí àwọn ọ̀rọ̀ ìṣe yìí ní. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ọ̀rọ̀ ìṣe òun ni àṣekókó gbólóhùn. Verb is the action word and is very important in the sentence. Àṣekókó gbólóhùn ni. Àwọn ọ̀rọ̀ Yorùbá, pàápàá jùlọ ọ̀rọ̀ ìṣe Yorùbá, wọ́n jẹ́ abáṣelọ. Abá ìṣe lọ, ọ̀rọ̀ ìṣe abáṣelọ òun ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìṣe Yorùbá jẹ́. Gẹ́gẹ́ bí mo ti sọ, a ó yẹ méjì nínú àwọn ọ̀rọ̀ ìṣe yìí wò àti ìtumọ̀ tí wọ́n ní. We will examine just two and different meaning that they can have. Ohun tí a ó yẹ̀wò lónìí nìyí. Ọ̀rọ̀ ìṣe àkọ́kọ́ tí a ó yẹ̀wò ni òun nìyí. Òun ni gbá, gbá. A rí àmì tó wà lórí rẹ̀. Àmì tó wà lórí rẹ̀ ni àmì òkè tí ó jẹ́ mí, gbá, mí, gbá, mí, gbá, gbá, gbá. Ó kéré tán, ọ̀rọ̀ ìṣe gbá yìí ó lè ní ìtumọ̀ mẹ́ta. A ó yẹ mẹ́tẹ̀ẹ̀ta wò báyìí. Àkọ́kọ́ òun ni gbá tí ó lè túmọ̀ sí sweep. Gbá ilẹ̀, gbá ilẹ̀. Títí ń gbá ilẹ̀. Títí is sweeping the floor. Gbá ilẹ̀. A tún máa ń gbá epo. Gbá òun ni ọ̀rọ̀ tí a máa ń lò fún gbígbá epo. Frying, which is fry. Gbá epo, fry oil. Gbá epo. A máa ń gbá epo ni, a ò kí ń dín epo tàbí a ò kí ń se epo, ṣùgbọ́n a máa ń gbá epo ní ilẹ̀ Yorùbá. Gbá yìí bákan náà, ó tún lè jẹ́ wípé kí á lu nǹkan. Gbá, èyí tí ó jẹ́ hit. Gbá àga, hit the table. Gbá àga, hit the table. Nígbà mìíràn, a tún lè sọ pé gbá ìlù. Lóòótọ́ lù òun ni ọ̀rọ̀ ìṣe tí a máa ń lò pẹ̀lú ìlù, ṣùgbọ́n nígbà mìíràn a máa ń lo gbá ìlù tí a bá fẹ́ fi ṣe àpọ́nlé fún ẹni tí ó ń lu ìlù yìí. A ní wo bó ti ń gbá ìlù yìí lákọlákọ. Gbá. Ọ̀rọ̀ kan náà òun ni ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ ìṣe yìí, ṣùgbọ́n a rí wípé ní àwọn agbègbè tí a ti lò ó, ó ní oríṣiríṣi ìtumọ̀. Ó lè ní ìtumọ̀ kí ó ní gbá ilẹ̀, sweep the floor. Ó lè ní gbá epo, fry the oil. Gbá àga, hit the table. Gbá ìlù, beat the drum. Gbá yìí kan náà, òun náà ni ọ̀rọ̀ ìṣe tí a lò tí ó ní gbogbo ìtumọ̀ tí a dárúkọ yìí. Ẹ jẹ́ kí a wo ọ̀rọ̀ ìṣe kejì. Ọ̀rọ̀ ìṣe kejì náà nìyí. Gbà, ó ní òun gbà, gbà. Ìtumọ̀ kan ṣoṣo náà ni a ó fún eléyìí tàbí ni a ní fún eléyìí ní kíláàsì yìí lónìí. Òun náà ni ìtumọ̀ náà ni take, take. Gba owó, gba ẹ̀bùn, gba oúnjẹ. Ṣùgbọ́n tí a bá tún wò ó, in isolation, it has low tone. But when used with noun, the tone will change to mid. Gbà.
Ó ní ọ̀rọ̀ yìí gbà dò. Ohùn ilẹ̀, ohùn ìsàlẹ̀, òun ni ó ní adáwà. Ṣùgbọ́n tí a bá ti lò ó pẹ̀lú ọ̀rọ̀ orúkọ, ó máa ń fún wa ní ohun àmì ohùn orí rẹ̀ yóò yí padà sí ohùn àárín, yóò wà fún wa ní gba owó re remí gba owó. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.